Ìwòyí ẹ̀yin akẹ́kọ̀ọ́ Yorùbá. Orúkọ Yorùbá ni Olúfúnkẹ́ aya Lóńgẹ́ yóò máa kọ́ wa lónìí láti ilé ẹ̀kọ́ Fresh Waters tí ó wà ní pópónà kẹrin ní ọ̀nà Ìlàwẹ̀, ìlú Adó Èkìtì ní ìpínlẹ̀ Èkìtì. Orúkọ Yorùbá apá kejì. Àwọn orúkọ Yorùbá ni ẹ̀ ń wò yìí, àmọ́ èyí tí a fẹ́ gbé yẹ̀wò báyìí ni orúkọ ìnagijẹ. Orúkọ ìnagijẹ ni àwọn elédè Gẹ̀ẹ́sì a máa pè ní nickname, alias tàbí appellation. Ẹ jẹ́ ká wo àwọn orúkọ ìnagijẹ wọ̀nyí. Àgùntàṣọ́lò, tall and rich. Ó ga ó sì lówó. Òrékelẹ́wà, extremely beautiful. Ó lẹ́wà bẹ́ẹ̀ ni. Adúmáradán, òun ni ẹni tí ó dúdú tí ó sì ń dán, black and shine. Adúmáradán. Ẹlẹ́yinjú ẹgẹ́, òun ni ẹni tí ojú rẹ̀ rẹwà jọjọ, person with a beautiful eyes. Arówólò, òun ni ẹni tí ó rówó ná tí ó sì ní owó lọ́wọ́, person that is rich and wealthy. Ẹyínfúnjọwọ́, ẹni tí eyín rẹ̀ mọ́ láwú, one with a very beautiful. Kọ ìtumọ̀ àwọn orúkọ ìnagijẹ wọ̀nyí ní èdè Gẹ̀ẹ́sì kí o fi ìdáhùn ránṣẹ́. Ó dàbọ̀.